QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ káàbọ̀ padà sórí ètò àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní Current Affairs. A kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa o wípé ẹ kú ìfọkànsí, ẹ kú bí ọ̀rọ̀ ṣe ń lọ, ẹ kú gbogbo bí a ṣe ń tì í tẹ́yìn náà dẹ̀ ń tẹ̀lé wa, ẹ kú ìfẹ́ gbogbo gbà, nítorí pé a ti sọ fún yín pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni o, ojúmọ́ kan ètò kan, àti pé gbogbo àwọn àdéhùn tá a ti ṣe fún yín pé bí ó bá ṣe ń lọ òun náà la máa fi tó yín létí. Bó tiẹ̀ jẹ́ pé kó tó di pé ọ̀rọ̀ Justice for Mohbad bẹ̀rẹ̀, òun láti wà lórí ètò tá a dẹ̀ ti ń bá ètò náà lọ, ṣùgbọ́n bí ọ̀rọ̀ Justice for Mohbad tó ṣe wà ń ta náà, síbẹ̀síbẹ̀ àtúnjọ ń bá a lọ náà ni. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, àtúgbé tuntun dé láàárọ̀ yìí o, àgbé tuntun dé lọ́sàn-án yìí, àgbé tuntun dé ní àṣálẹ́ yìí. Ó depend lórí àsìkò eléyìí tó bá bá yín. Ọ̀rọ̀ tá a gbé wá òun ni lórí ọ̀rọ̀ CCTV camera tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ ní ilé Mohbad lánàá. Àdéhùn tá a ṣe fún yín ni pé a fẹ́ ṣe ìwádìí ọ̀rọ̀ kan. Ẹ̀yin tẹ́ bá ń bẹ lórí ètò pẹ̀lú wa lánàá, ẹ máa gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ yẹn. A sọ fún yín pé a fẹ́ ṣe ìwádìí ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ CCTV camera yẹn, torí a fẹ́ kí fake news kó wọ inú ọ̀rọ̀ Justice for Mohbad, ká lè bá a tètè dé ibi tá à ń lọ gan. Ẹ gẹ́tọ̀ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ CCTV yẹn gangan, ẹ̀kúnrẹ́rẹ́ ní tó ṣẹlẹ̀ ń pa ẹ̀ gan, òun la wá gbé wá. A ti tanná sí i, a ti ṣèwádìí, a ti rí kókó kan gbámú bẹ̀. A ní tẹ̀lé fake news títí tá a fi máa get justice. A sọ fún yín báwo lọ̀rọ̀ CCTV yẹn ṣe jẹ́, kẹ́ ẹ máa bá wa ká lọ. Tó díje bá jẹ́ kí àwọn ará lè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ti ń wò wá. Àwọn fans wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa lórí rédíò, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà wípé ẹ ṣé. Ẹ gẹ́gẹ́ bá ṣe máa ń fún yín ní information wa wípé ẹ tẹ́ bá fẹ́ máa gbọ́ wa 24/7, ẹ máa gbọ́, ẹ máa lọ download app wa ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé bá a ṣe ṣe pé kẹ́ ṣe. Ẹ̀yin náà ti ń jẹ àǹfààní ẹ̀, ẹ̀ dẹ̀ ti ń rí gbogbo àwọn programs wa bó ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa live. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan. Àwọn tó dẹ̀ ń wò wá lórí YouTube, tó jẹ́ wípé tá a bá ti parí ètò làwọn ṣẹ̀ máa ní àǹfààní láti wò wá lórí YouTube. Ẹ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. Ẹ̀yin náà Ẹ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin, adúpẹ́ lọ́wọ́ yín.
A kí wọn.
Gbogbo comment yín pátápátá, gbogbo voice note yín pátápátá, gbogbo ẹ̀ pátápátá làwọn náà ń gbọ́, ládẹ̀ ń la fi ń ṣiṣẹ́ ṣe adẹ̀ ń jẹ́ṣẹ́ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, àwọn ò ní mọ̀múlòmù, ààrẹ ní sọ fún yín wípé a ní parọ́ fún yín, a wà ní títorí wípé a fẹ́ sọ̀rọ̀ kí tán kó tọ́ lẹ́nu.
Àbí ká wá máa fi rọ́ sínú ọ̀rọ̀.
Ká máa fi rọ́ sínú ẹ̀.
Bó bá ṣe ń lọ gangan la ṣe máa já yín sí.
Ẹ̀ tá bá ti mọ̀ wípé a ti rí information tó tó information, a ní gbé, a ní wulẹ̀ wá sórí ètò rárá.
Irú ọ̀rọ̀ yẹn irú ọ̀rọ̀ yẹn la máa ń pè fún yín ní 50-50.
50-50. Àmọ́ èyí tá a bá ti rí gbámú, tá a ti rí òkodoro ọ̀rọ̀, a máa tá a tán síbẹ̀, tá a lè máa sọ fún yín pé lórí eléyìí 100% ni. Ẹ wádìí, ẹ wò, ẹ rí pé confam. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Àtúntìdé sórí ètò ọ̀rọ̀ tó ń lọ, current affairs. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, Mohbad, justice for Mohbad náà ni.
Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé, ṣe rí òfin kan bẹ tẹ́ máa tẹ̀lé lórí ètò yìí, àti máa ń sọ àlejò kò sú wa náà ni. Àwọn tó máa ń pè wá sórí ètò òun làwọn tó jẹ́ pé wọ́n ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Ẹ máa gbọ́ ìyàtọ̀ tó wà láàrin yẹn tó ń gbọ́ wa lọ́wọ́ àtẹ̀yìn tẹ́ bá padà wò lórí YouTube. Ṣẹ́rẹ́ yìí tẹ́ bá padà wò lórí YouTube yẹn, ẹ ti rí tó ti máa sọ fún yín pé bóyá something minute ago, ó lè jẹ́ 5 minutes ago, ó lè jẹ́ 30 minutes ago, ó lè jẹ́ one hour ago. Ẹ̀yin tó bá ti jẹ́ pé orí YouTube lẹ ti fojú kan fídíò yìí, ẹ má wulẹ̀ pè wá, kẹ́ ẹ gbà pa àti parí program yẹn nìyẹn. Tó bá ti jẹ́ pé gbígbọ́ tẹ̀yin ń gbọ́ YouTube lẹ ti ń gbọ́ tí mò ń sọ yìí for the first time, tẹ́ ń gbọ́ pé YouTube lẹ ti ń wò, ẹ̀yin ẹ má pè wá, àti parí ètò ńgbà yẹn. Voice note lẹ́yìn lè fi ránṣẹ́. But àwọn tó ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, orí rédíò làwọn ti gbọ́, àwọn ò tí ì rí fídíò tẹ̀ ń wò yìí tí wọ́n ti dá sí. Ìyẹn làwọn tó jẹ́ pé wọ́n ń bá wa ká lọ lórí rédíò yẹn. Tẹ́yìn náà bá fẹ́ máa gbọ́ rédíò yẹn, bẹ́ẹ̀ ṣe máa ṣe ni pé ẹ mú fóònù yín jáde, Any phone tẹ́ bá ń lò, tó bá jẹ́ pé Android phone lẹ́ bá ń lò, ẹ lọ sórí Play Store yín, ẹ kàn ra tẹ̀ síbẹ̀ QH Radio. Ẹ ti rí tí wọ́n fi green àti red design ẹ̀, QH Radio. Ẹ download ẹ̀. Tẹ́ bá ti download app yẹn, ó ti máa wà lórí fóònù yín. Anytime tẹ́ bá fẹ́ gbọ́ wa, ẹ kàn lọ sórí app yẹn nígbà tẹ́ lọ sórí WhatsApp app yín àbí Facebook yín, ẹ click ẹ, ẹ ti rí ibi tán kọ place, ẹ kàn ra tẹ̀, ẹ máa gbọ́ wa live. Tẹ́ bá fẹ́ mọ àwọn àsìkò ìgbà tá a máa ń ṣe program wa, anywhere tẹ́ bá ń gbé in the whole world, ṣe rí àsìkò tiwa ní Ghana bí àti ti United Kingdom, òun ló the same. Àsìkò tá a wà ní Ghana, òun náà ni wọ́n wà ní UK. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbé any country tẹ́ bá ń gbé lágbàláyé, ẹ check time difference tó wà láàrin ọ̀dọ̀ yín pẹ̀lú UK. Àsìkò yẹn òun ni kẹ́ máa monitor wa. Ìyẹn ni pé láago 12 ọ̀sán UK time òun la máa ń bẹ̀rẹ̀. Láàrin aago 12 sí aago 6 sí 7 ìrọ̀lẹ́, àárín ìgbà tí gbogbo àwọn program wa máa ń bọ́ sí nìyẹn. Mẹ́ta la máa ṣe ní táìmù yẹn. Tẹ́ bá ti fẹ́ gbọ́ wa, ẹ lè check wa láago 12 ọ̀sán. Tẹ́ bá rí pé music lẹ̀ ń gbọ́, ẹ̀yin ò dẹ̀ fẹ́ gbọ́ music, ẹ tún padà wá after 30 minutes, ẹ tún check padà. Tẹ́ ẹ bá tún get wa after 30 minutes, torí tá a bá ti parí program kan, a máa ń sinmi wákàtí kan, àtúnpadà wá ṣe mi, àtúnsinmi, àtúnrin àtọ̀rọ̀ ṣá. Kókó inú ẹ̀ ni pé láàrin aago 12 sí aago 6 sí 7 ìrọ̀lẹ́, òun ni gbogbo àwọn program wa ló máa ń bọ̀ sí. Ẹ ṣe gan ní tẹ̀ ń gbọ́ wa náà. Kó wá tó di pé a máa wọ inú ètò yẹn gangan, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA Apps. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lánàá, a ti mú ìpolówó wọn wá fún yín lánàá náà. Iléeṣẹ́ OEA òun ní iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ mọ́ ewé àtegbò òun náà fi ń produce àwọn oògùn jáde, oògùn ìbílẹ̀ òun ni wọ́n fi ń produce jáde. Iléeṣẹ́ OEA Apps, wọ́n mọ̀ nípa àwọn oògùn tó máa ń mú àlàáfíà báyìí. Àwọn oògùn ìbílẹ̀ wọn, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sínú powder, wọ́n ti ṣe sí olómi. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè. Láti 2021 òun la ti ń polówó ọṣẹ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ rà á ni wọ́n sọ fún akọ́ṣẹ́ yẹn ṣiṣẹ́. Iṣẹ́ wo ló ń ṣe? Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ náà, ọṣẹ Túdè tó máa ń túni sílẹ̀ ni. Àwọn ọṣẹ tí màmá màmá tó bí ẹni tó nílé iṣẹ́ yẹn, màmá wọn ló máa ń ṣe ọṣẹ yẹn látàyè ìjọ. So ọṣẹ Túdè wà fún pé ẹnikẹ́ni tó bá ní nǹkan kan bíi spiritual problem or any ìdíwọ́ tàbí ìdènà kan, tẹ́ bá ti ra ọṣẹ Túdè tẹ́ ti fi wẹ̀, gbogbo tó bá jẹ mọ́ problem yìí, òun lẹ ti wẹ̀ dànù yẹn, ẹ dẹ̀ wà lálàáfíà. Ẹ gbọ́ ìpolówó wọn náà, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Tẹ́ bá ti pè wọ́n, ẹ béèrè pé kán jọ ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat, ẹnì kan ṣàlàyé fún yín pa ìlẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo yẹn ló jẹ́ wọn lógún. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Ẹ gbọ́ dáadáa o, torí ẹ tún lè máa padà pè mí pé ẹ gbọ́ nọ́mbà yẹn: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Ṣe rí nọ́mbà wọn yẹn, nọ́mbà tí wọ́n ń lò ní Spain ni. Mo sọ fún yín pé wọ́n ní branch ní Spain nìyẹn, wọ́n ní branch ní Madrid ní Spain, wọ́n dẹ̀ ní branch ní United Kingdom, but head office wọn gangan tó ti ń gbé gbogbo àwọn oògùn ìbílẹ̀ yẹn jáde, Ìjẹ̀bú Òde ni. Bó ṣe jẹ́ nìyẹn.
Tó DJ Babjé.
Bàbá.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ń trend, ó ti wà ń ta tipẹ́. A ti sọ̀rọ̀ ń pa ẹ̀ àfojúfò bọ̀, wọ́n tún dá ọ̀rọ̀ yẹn padà níjẹta. Òun náà ni ọ̀rọ̀ CCTV camera kan tí àwọn èèyàn ń gbé kiri wípé àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ nípa CCTV camera. Lóòótọ́ ni pé ọlọ́pàá lè má ṣe dáadáa lórí ọ̀rọ̀ justice for Mohbad, but a nítorí ẹ̀ mú fake information wá. A fẹ́ sọ fẹ́ yẹn pé CCTV tẹ́ ń rí yẹn, nínú ìwádìí tá a ṣe, wọ́n edit ẹ̀ wọ inú ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni. Kò ń ṣe CCTV lé Mohbad nìyẹn. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún justice for Mohbad, àwọn tó bá jẹ́ àwọn ọ̀tá tó mọ̀ nípa ikú Mohbad, inú wọn máa máa dùn ní o pé tẹ́ bá ti ń gbé fake information, ìyẹn náà máa padà lò against yín. Àwọn ọlọ́pàá lè má ṣe dáadáa lóòótọ́ o, ṣùgbọ́n ọlọ́pàá ò gbé CCTV kankan jáde. Eléyìí tẹ́ ń wò tí wọ́n ṣó ibi tí obìnrin kan ti wọlé, tí wọ́n lóbìnrin kan lọ sí géètì fún, tán fi ní Wùmí ló lọ sí géètì fún yẹn. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a fẹ́ sọ fún yín pé kò ń ṣe CCTV ilé Mohbad lẹ́rí yẹn. N tí ìwádìí fi hàn wá nìyẹn. In fact, wọ́n sọ fún wa débi pé tẹ́ bá wo inú fídíò yẹn, ẹ rí date 2021 lára fídíò yẹn. Ẹ jọ, ọ̀jọ̀gbọ́n ló ẹ tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n ló lè béèrè fún justice for Mohbad o. Ẹ tó bá jẹ́ aláriwo lásán, ó ń láti farabalẹ̀. Ariwo ò lè yanjú nǹkan tó wà nílẹ̀ yìí.
Solve problem tó wà nílẹ̀.
Ètò wà nílẹ̀ yìí, ó nílò pé àwọn wo, àbí kí n sọ pé àwa wo la ní ọgbọ́n láti dá torí mi lọ́gbọ́n. Mo dẹ̀ mọ̀ pa máa lọ́gbọ́n yẹn láti fi béèrè for justice ni. Ṣùgbọ́n ká máa wá gbé fake information pé ah, ẹni ó ti jáde o. Ó yẹ kẹ́yìn gan mọ̀ pé ọlọ́pàá tẹ̀ ń pariwo lé lórí pé wọ́n ṣiṣẹ́ dáadáa, ṣáwọn náà máa wá gọ̀ tán máa wá lọ gbé CCTV ilé Mohbad jáde? Kò possible. Ṣe bí CCTV yẹn gẹ́gẹ́ là ń bọ́ ọlọ́pàá fà pé kánjọ èèyàn ò lè máa gbé ní Lẹ́kì, kéèyàn máa gbérú apartment tí Mohbad ń gbé, kí lèèyàn máa ní CCTV. Ìyẹn tó bá fi wá mú ọlọ́pàá tán bá produce CCTV ìgbà tí nọ́ọ̀sì kan wọlé, kí ló máa wá ṣe wọ́n tí wọ́n ní lè produce ìgbà tí nọ́ọ̀sì jáde? Àbí kí ló máa ṣe wọ́n tí wọ́n ní produce ìgbà tí wọ́n gbé Mohbad jáde? So a fẹ́ sọ fún yín pé CCTV camera, àwọn tó ti show ẹ̀ pé CCTV yẹn tí wọ́n sọ pé ilé Mohbad ni, a sọ pé wọ́n ń parọ́. Mistake tí wọ́n ṣe ni pé wọ́n lè busy, kó jẹ́ pé wọ́n rántí ṣe findings tó fi gbé jáde. Bí mi ṣe rí, mo kọ́kọ́ ti mọ̀ nínú ọkàn pé kò lè possible. Ọlọ́pàá ò lè, wọ́n lè gbàgbé ara wọn títí kan wá gbé CCTV. Wọ́n ti mọ̀ kí táwọn bá fi lè gbé yẹn jáde, wọ́n á bí àwọn léèrè àwọn CCTV tó ṣẹ́kù.
Tó ṣẹ́kù, bẹ́ẹ̀ ni.
Ní tá a bá fi lè rí ibi tí nọ́ọ̀sì ti wọlé, ẹ̀ ṣé nọ́ọ̀sì sọ dákú sínú ilé ni? Ó ṣàpadà jáde.
Ó jà padà jáde, bẹ́ẹ̀.
Àfẹ́rì tó fi jáde, ìgbà tí wọ́n rush Mohbad jáde, a máa fẹ́ rí.
A máa fẹ́ rí.
So CCTV tẹ̀ ń wò yẹn kò ń ṣe. Mo dẹ̀ máa ń sọ fún pẹ́yìn tẹ́ jẹ́ QH Radio family, ẹ jẹ́ ká máa fi ọgbọ́n tẹ̀lé ọ̀rọ̀. Ọgbọ́n la fi lè get fact. Ṣé tẹ bá rí èèyàn méjì tó bá ń pariwo, àwọn èèyàn believe pé tó bá jẹ̀bi òun láriwo ẹ̀ máa wà lókè.
Máa wà lókè.
Yóò máa pariwo fatafata. In fact, tó bá tó fẹ́ ṣe gan, á tó fẹ́ kún sí i, á tó sọkún. Ẹni tí ò bá lọ́gbọ́n máa rò pé òun ló jàre.
Ẹ òótọ́ ni.
Wọn ò ní mọ̀ pé asunkún rejọ́.
Àmọ́ Ẹ bọ̀, ìgbà míì náà wà tó jẹ́ wípé ẹni tó jàre ń gbà mí, ó máa máa dùn ún, tó dẹ̀ máa máa gbomi lójú ẹ̀ pé ah, tí mo sọ yìí.
Ẹkún tiẹ̀ yẹn lókì ló fi máa sún.
Lókì náà, ó máa máa wò ó pé ó yẹ kí wọ́n tiẹ̀ gbọ́ ohun tó máa máa pariwo gan ni.
Ẹ àtúbà tó wá ṣe bẹ́ẹ̀ yẹn, irú àwọn iná tó máa ń sọ pé tí ẹni tó jàre ò bá farabalẹ̀, á tún padà wá jẹ̀bi. Ìyẹn ni pé kó tó sunkún, rò dáadáa.
Rò dáadáa.
Mọ ọ̀nà téèyàn gbà sunkún póríṣiríṣi. Ẹkún ayọ̀ wà, àwọn ẹkún tó jẹ́ pé ẹkún àbòsí. Ẹ wo àwọn obìnrin mi, ẹ̀yin ìyá ẹ má bínú, àwọn obìnrin mi báyìí tó bá fẹ́ rojọ́ àbòsí, ẹkún náà máa tì síwájú.
Ẹkún ló máa tì síwájú.
Mo rántí ẹ̀gbọ́n dáàdì wa kan, ẹni tó bá ti sunkún wájú ẹ̀, ó ti disqualify ara ẹ̀.
Ó ti
Ẹ wá, ìyá Tájù, bó tiẹ̀ sunkún, ìwọ ló jẹ̀bi, mi fẹ́ gbẹ́jọ́ mọ́.
Mi ì tiẹ̀ fẹ́ gbẹ́jọ́ kankan.
So táwọn ìyàwó ilé bá ń bọ̀ wá rojọ́, ẹni tó bá máa ń tètè sunkún gan máa ń mú mọ́ra, torí mọ̀ pé bóun jàre, tó bá ti lè fẹ́ kún sí, ó finish ara ẹ̀ nìyẹn. So nítorí ìdí eléyìí, àwa tá à ń béèrè fún justice for Mohbad, ẹ jẹ́ ká lo ọpọlọ tó lọ fún wa ká tó gbọ́rọ̀ jáde. Ẹ jẹ́ ká ṣèwádìí ẹ̀. CCTV yẹn kò ń ṣe tilé Mohbad. In fact, Àwọn tó proof ọ̀rọ̀ yẹn fún wa, wọ́n fi date hàn pé káwo date inú fídíò yẹn, wọ́n lè máa rí 2021 gan bẹ́ẹ̀. So ẹni tó bá ti ṣe mistake lórí ẹ̀, ẹ kàn jẹ́ ká correct, káwọn èèyàn má bínú pé mistake ni, ká tún move on. Still, justice for Mohbad ni. Tó ká tó sí ojú òpó lẹ̀, kí lè rí sí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣẹ̀ṣẹ̀ rí.
Clarification yẹn, kí lè rí sí?
Ẹ clarification Àwọn nǹkan tí mo tẹ́mi gbọ́, tẹ́mi gádà, mo gbọ́ interview kan ní àná àbí jẹta.
Kí làwọn nǹkan míì tẹ́ tó rí tẹ́?
But mo follow interview yẹn up. Mo dẹ̀ mo ohun Wùnmí ni mo gbọ́ tẹ́ni yẹn interview Wùnmí. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa CCTV. Ó jẹ́ ká mọ̀ wípé CCTV tó ń gbé káàkiri kì í ṣe CCTV ilé àwọn.
Ṣé òun náà sọ bẹ́ẹ̀?
Òun náà sọ bẹ́ẹ̀.
Mi ò tiẹ̀ tó gbọ́ tiẹ̀ yẹn.
Ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé Yeah.
Normal findings ti wa.
Ó dẹ̀ jẹ́ ká tún ké, ó dẹ̀ tún sọ̀rọ̀ wípé CCTV ilé àwọn, wọ́n kàn ṣe fix ẹ̀ ni, wọ́n ò tí ì ṣe installation ẹ̀.
Ọdún.
Ìyẹn ní ibi tí èmi wá fẹ́ káwọn ọlọ́pàá kọ́ jọ kọ́ ṣe findings yẹn ni wípé kọ́ bá wa wò, kọ́ bá béèrè lọ́wọ́ landlord lé, because ó jẹ́ ká mọ̀ wípé ilé táwọn ṣẹ̀ kó nípa àwọn ṣẹ̀ kó délé yẹn ni.
Ṣé tiẹ̀ mọ̀ pé anything tí Wùmí bá sọ, àwọn èèyàn ò ní ìgbàgbọ́ ń sìn.
Wọn ò ní gbàgbọ́ ń sìn.
Ṣé rí ẹ̀bẹ̀ kan tá máa bẹ àwọn ọlọ́pàá òun ni pé tí CCTV camera ilé Mohbad tí ò bá ṣiṣẹ́, tí street yẹn ń kọ́,
Kọ́ bẹ̀hẹ̀n àti tilé kejì kò, no matter how.
At least yóò máa capture gate ilé kejì àbí ilé tó wà bí tàbí ilé tó wà bí báyìí.
So ibẹ̀ yẹn gangan náà ni mo ń lọ pé à ń rọ àwọn ọlọ́pàá kó jọ kó tún wo àwọn side ibi tí à ń sọ yìí, wípé at least kó béèrè lọ́wọ́ landlord, ṣé lóòótọ́ ni wọn ti install CCTV ilé yẹn? Because ó ní wọ́n kàn ṣe fix ẹ̀ ni, but installation ò tí ì pé òun so kò ṣiṣẹ́.
Anyway ṣá, òun sọ tiẹ̀.
Òun sọ tiẹ̀ gẹ́gẹ́ bí no like ká lè fi clarify pé CCTV video táwọn èèyàn ń rí Kì í ṣe tilé wọn.
Tí wọ́n rí yẹn kò ń ṣe tilé wọn. Ṣé ẹ ti mọ̀ wá pé àní torí pé à ń béèrè fún justice for Mohbad, àní torí ẹ̀ máa sọ wóróworó? Mo máa ń sọ kinní kan fún yín, tó bá jẹ́ pé Wùmí ó ní interest láti bá wa sọ̀rọ̀, á bá sọ̀rọ̀ o. A sọ pé a máa gbèjà kó wá sọ tẹnu ẹ̀ fún wa káwọn èèyàn gbọ́, simple.
Láíláí. That is it.
Òun làsìkò bàtẹ́yìn mọ́ ní bàbá Mohbad ní program wa máa ń favour ẹ tó ń favour náà nìyẹn, because àwọn tó ń jáde sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ń sọ. Tẹ bá ẹwẹ́ tó ẹnìkan support Wùmí jẹ́ òní àdẹ̀gbé ọ̀rọ̀ ẹ̀ jáde bó ṣe sọ. Mo ní ṣe àti rí ẹni tó support Wùmí nìyẹn, àṣà torí ẹ̀ sọ́pà nígbè a sì fún bàbá Mohbad nìkan àbí.
We are for everybody.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ káàsán.
Tó, ẹ káàbọ̀ sórí ètò.
Àkúṣe.
Ẹ ṣeun.
Yes. Abáwa kí DJ Baptist Church o. Ọkùnjọ́ mẹ́ta.
Àwa nìyẹn, ẹ ṣé gan.
Ẹ bá kí ayé bọ̀bọ̀ náà, ẹ kú iṣẹ́ àtàrọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọ̀tọ̀ tí ẹnìkan tí mo fẹ́ sọ tẹ̀tẹ̀lẹ̀ bọ̀, ọ̀gbà tí mo wọ program yìí sìn, mo ń gbọ́ nípa CCTV. Bẹ́ẹ̀ mo dẹ̀ gbé DJ Babji sọ pé ọgbọ́n interview wọn mi pé ó ní CCTV ilé àwọn kò sí wà installed. But ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá èyí tó lọ school náà wà nù wọn.
Bẹ́ẹ̀ni, ó pọ̀ nù wọn.
Wọn ò daft to that extent. Ìyàtọ̀ wà nù pé CCTV ò tí wà installed àti pé CCTV ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni, ó yàtọ̀ síra wọn.
According to speech tí wọ́n fún wa ń gbà yẹn, wọ́n ní on getting there, wọ́n ti destroy CCTV tó wà nílé yẹn. Wọ́n ò ní kò wà installed o.
Ok, ẹ ń fi yẹn ṣe clarification lórí sí ọ̀rọ̀ tí Wùmí sọ.
Clarification Wùmí sọ, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So wọn kò wà installed yàtọ̀ sí pé wọ́n bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni, ìbíbà nǹkan jẹ́ yàtọ̀ sí pé.
Àárín yẹn, ẹ jẹ́ ká dì í mú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹni wọ́n tó bá ti wù mí bá sọ sí i, even kó sọ òótọ́, àwọn ọmọ Nàìjíríà already àti gbà sí òótọ́ torí ó ti parọ́ fún wa, kì í ṣe kíní, kì í ṣe kejì.
Wọ́n fẹ́ máa ṣèwádìí pé tó bá sọ̀rọ̀ sí i káwọn gbọ́ kọ́ dẹ̀ ṣèwádìí lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So èmi sì ní 80% pé ọ̀rọ̀ tó sọ yẹn irọ́ ni, nítorí pé ká ní wọn install CCTV yẹn gbà yẹn, àwọn ọlọ́kàn máa yẹ kó yé wa pé Though wọ́n ti mount ẹ̀, but there's nothing like installation bẹ́ẹ̀. Wọn ọlọ́pàá clarify, but nǹkan tó fún àgbà yẹn ni pé on getting there, wọ́n ti tamper pẹ̀lú CCTV. Ọlọ́pàá náà wọ́n ṣe wọ́n doubt náà, wọ́n lọ school.
Bẹ́ẹ̀ni.
So sector by sector dẹ̀ wà ní inú police: tailor wà ń bẹ̀, mechanic wà ń bẹ̀, engineer wà ń bẹ̀. So section by section ni ìyẹn kan. Then nípa ọ̀rọ̀ Spending, Prime Boy, kí ló dé tí àwọn lọ́ọ̀yà sọ pé àwọn ti meet up gbogbo nǹkan tó yẹ káwọn ṣe, tí àwọn ọlọ́pàá ò tí ì release wọn?
Ọ̀nà ni kò yé àwọn náà.
Torí ọ̀rọ̀ yìí, ṣé mọ̀ pé àtìlẹ̀ lèmi ti máa ń sọ ọ̀rọ̀ yìí lọ́wọ́ olóṣèlú nínú. Wọ́n ti mọ̀ pé táwọn people yìí bá jáde ní second time yìí, ọ̀rọ̀ tó máa sọ, èyí tó sọ sí lákọ̀ọ́kọ́ yẹn kékeré ni. Nítorí lọ́ọ́ ṣe ń hábọ̀ wọn, lọ́ fi wọ́n sínú àhámọ́ láti máa gbé ọ́fà wá fún wọn, bóyá wọ́n á change mind wọn, because mi ò rí reason why ó wà glaring. Àwọn people tẹ hámọ́ bíbá yìí, wọn ò sí inú scene tó ṣẹlẹ̀. Kí ló dé tẹ̀ ń tì wọ́n mọ́lé? Àti ẹ̀gbọ́n ti nurse pé nurse yìí kò tí ì wẹ̀ yẹn kọ̀ǹkọ̀, there still hidden something tí nurse náà ti jẹ́ ká mọ̀. Kẹ́ má gbàgbé, obìnrin ni nurse. Àwọn ìyàwó, ẹ foríjì mi o. Obìnrin àtowó 5 and 6 ni wọ́n.
Yàtọ̀ fún ìyá wa nìkan tó wà lórí ètò.
Tó yẹ mo ṣe ọkọ tọrọ dárí díẹ̀ ṣe.
Ah, àwọn ò tiẹ̀ like owó tí wọn, ẹ̀ràn ìyá wa ò like owó tí wọn.
Wọ́n lè ti gbé nǹkan wá fún pé nǹkan báyìí ni, keep mouth shut, nǹkan báyìí ni kò sọ, tí everything bá lọ as planned, nǹkan báyìí la máa gbé fún ẹ. So obìnrin ni, owó lè ó lè fẹjú mọ́ kó má fẹ́ sọ̀rọ̀, but tá bá ní ká wò psychologically, ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ, ọ̀rọ̀ ẹ̀ẹ̀mejì tó sọ, ó takora ẹ̀. Alákọ̀ọ́kọ́, oníwọ̀ ló fún ní injection, ó sì wà active, pé after to administer. Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Wípé after ìgbà tó administer injection tán ni kinní yẹn ó gbòdì láti tó bẹ̀rẹ̀ sí ní vomit.
Ṣé rédíò nìyẹn?
Then ẹlẹ́ẹ̀kejì pàtàkì, that was first interview tó kọ́kọ́ ṣe fún, nǹkan tó kọ́kọ́ sọ nìyẹn. Ó ní on getting there, ó ní Mohbad ṣì wà active, pé ìgbà tó ń fún lábẹ́rẹ́ tán ni kinní yẹn ló bẹ̀rẹ̀ sí ní bì. So ọ̀dẹ̀ ẹ̀rọ mi sí lórí, òun ní kọ́ máa rọ̀ mi sí lórí. That is number one. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó wá jáde, tó tún padà gbé wọn, tó sọ̀rọ̀ ńgbà yẹn, you know, she said ìgbà tó òun débẹ̀, òun bá Mohbad lifeless, so pé kò sẹ́mi lára ẹ̀ mọ́ gẹ́gẹ́ bóun ṣe rí. Kẹ́ni pé ọ̀rọ̀ yẹn ti takora wọn. Who knows nǹkan tó tún máa sọ èké nílẹ̀kẹta tó fi sọ pé tọ́wọ́tẹ̀ máa fi Spending, Prime Boy lẹ̀, nurse sì gbọ́dọ̀ wà ní custody, she has a lot to say.
To answer.
Then ìyẹn kan tí gómìnà wa, mo send picture kan sí bọ́bí, mi ò rí, mi mọ̀ bóyá ẹ view ẹ. Mo kàn fẹ́ pè àkíyèsí yín sí rapport tó wà láàárín wọn àti àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ máa rí bọ́n ṣe ṣe handshake. Ìyẹn ò kí ṣe normal handshake o, wọ́n claw ni o. That means pé they were into something. Tẹ bá wo picture yẹn, clawing ni wọ́n claw, pé àmọ̀ pé àwọn frat, frat to frat, àwọn ọmọ ẹgbẹ́ kan náà kọ́ pàdé, kọ́ claw ara wọn.
Frat to
Nǹkan tí wọ́n ṣe nu picture yẹn nìyẹn. Ẹ wá sọ fún mi, ṣé irú adé ọ̀rọ̀ lè ṣe lérò àwọn yẹn lórí kárújùtù ọ̀rọ̀? So ibi tí ọ̀rọ̀ yìí ti ń wọ́, and nǹkan tó kàn ń bẹ̀ mí lẹ́rù ni pé kó ṣáà má lọ ṣí adé ọ̀rọ̀ ilé Spending and Prime Boy lórí, because tó bá lọ́tà lọ́bọ̀ lọ́bọ̀ tó ní àwọn náà lọ padà jẹ̀bi, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o. Àwọn ọmọ ọlọ́mọ wá ṣẹ̀wọ̀n àìṣe o.
Ó yé mi.
Kọ́lọ̀ ń gbà wá ní o.
Ẹ ṣeun sá.
Nǹkan tí mo ní kí n.
Ẹ ṣeun, ojú òde tí yẹn, ẹ ṣeun. A ṣe wà lórí ètò yín, ètò àtàpè ní current affairs. Àmọ́ current affairs tọ̀tẹ̀ yìí, láti kan bí oṣù 3 kan lẹ̀, orí ọwọ́ justice for Mohbad òun la ṣe gbé ètò yẹn kalẹ̀ lé lórí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ̀rọ ẹ̀ka sàn o.
Hello, Mahalaji.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán láti rugby ni o, ẹ ṣe gan.
Láti
Ẹ jọ, ṣé ayé májì ló wà lórí?
Ẹni láti
Láti rugby.
Rugby ní Orílẹ̀-èdè Ní UK.
UK.
Ah, ẹ̀yin ará UK máa ń defeat àwọn ará US lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ah, ah. Ta ló ní bàbá ọmọ ló nílẹ̀? Àwa ti balẹ̀.
Àwọn ará US ní wọ́n máa ń kilẹ̀ mọ́ tẹ́lẹ̀ pọ́n náà ni pé ọ̀nà máa ń pọ̀ jù tán gbọ́ QH Radio bọ̀ lẹ́nu bí ìjẹrin sìn, UK ṣáà ń defeat US ni.
Ẹ gbórúkọ wa ni, ẹ gbóríkì wa ni, Great Britain.
Great
United
Ẹ má jà àwọn ará Amẹ́ríkà ògbó tẹ́ ẹ sọ, ẹ má sọ sókè ṣẹ́gbọ́, ẹ má sọ sókè mọ́.
Àwọn ará àwọn Amẹ́ríkà ń bọ̀, wọ́n ń bọ̀ lẹ́yìn wa ni. Ẹyẹ yìí láti ẹ̀ ń tọ̀ yẹ àbí kí ló ṣe ń sọ.
Àbí ẹgbẹ́ ọ̀nà tí wọ́n máa gbà fọ́ lónìí yẹn tàbí kan tẹ pamọ́ kìíní yẹn tó. Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ ṣe ẹjọ́ ta ní.
DJ Babs J.
Ní omi mọ́ ẹ.
DJ Babs.
Ok, ah, ọkùn DJ Babs Bamsala.
Ẹ káàsán wa o. Yes ma.
Ẹ ṣe gan, ẹgbẹ́ ètò.
Àwa ni.
Ọlọ́run á bá mi fi yín sókè lágbára Olúwa, ṣàṣetì.
Àmín. Àmín.
Ẹ ṣe gan. Ṣẹ́rí, number one, èmi ṣẹ́rí tèmi bá máa sọ̀rọ̀ ẹ, wọ́n ní kéèyàn sọ̀rọ̀ kéèyàn yàn. Àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn náà kọ̀ sí gbogbo nǹkan táwọn èèyàn wẹnu sí wọn lára. Ṣẹ́rí CC camera yẹn, èmi kan, I'm still working on it. Ẹni tí mo sọ fún yín yẹn, òun kan ṣì ń work on it. Ṣẹ́rí CC camera wà nílé Mohbad, kò sí bí o ṣe ní CC camera. Ẹ wo logic ni now, àrùn ojú ni kò ń ṣàrùn ní. Wọn ò lè máa fi life threatening threat ọmọ tí àwa náà dẹ̀ ń rí tó ń sọ, tó dẹ̀ ń show fídíò ẹ̀, kó wá lọ gba ilé tí ò ti CC camera. Kò lè possible, kò lè yọ dẹ̀dẹ̀ bẹ̀ yẹn. That's one thing I lèmi mọ̀ ní ìmọ̀tẹ́lómi. I'm speaking for myself now. Bí irú nsìn bàbá Mohbad yẹn ṣiṣẹ́ mọ̀, wọ́n ti fi kúlé wọn kiri. So tó bá yẹ pé Ọlọ́run bless ẹnìkan sìn, àbí irú èmi sì kí ní òkè, mo fẹ́ gbé yín kúrò ńbẹ̀ yẹn, mo fẹ́ gbé yín lọ sí bòmí. Ṣé mo pé bòmí tí bá máa gbé wọn sí, ẹ̀ máa gbé wọn lọ síbi tó secure, tí kámẹ́rà máa wà ńbẹ̀. Mi ní lọ gbé wọn kí wá lọ gbára àbí oṣù dì. Ṣé mo máa gbé wọn lọ síbi tó yẹ pé at least security máa wà níbẹ̀. So mo bá ò lè kúrò níbì kan kó lọ síbòmí kó má sí security, because we are talking about CC camera is about security, it's about to protect him so that tó bá ń jáde, tó ń wọlé, ṣe mọ̀ footage yẹn, ó dẹ̀ máa record, ó dẹ̀ máa ní sim nínú. So kò sí bí ọmọ yìí ò ṣe ní ní CC camera sílé. Kò sí bí ìrìbó lè yọ tó bẹ̀ yẹn. Kò sí ṣe àwọn ọlọ́pàá Nàìjíríà náà kò sí gbogbo problem yẹn pé wọ́n máa ń sọ from the beginning. Tó bá yẹ kó ti ṣe nǹkan tó yẹ kó ṣe as a professional, as a àwọn tó yẹ pé ẹ wọ́n ń dáàbò bo citizen, tó ń dáàbò bo aráàlú, from the beginning a máa ti rí ojútùú ọ̀rọ̀ yìí. Ẹ wo, for instance, ní UK táwa yìí, about, was it last month or month before, wọ́n pa ọmọ kan sí Croydon. Ọmọ yẹn lọ sí school ní 15 years old girl, wọ́n stab ẹ̀. Ṣé mo àwọn ọlọ́pàá débẹ̀ immediately, wọ́n ti sọ̀rọ̀ àdìgbò bẹ̀ yẹn immediately, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ immediately, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wo footage CC camera. Ṣé mo pé within 24 hours wọ́n rí ọmọ tó stab ẹ̀. Wọ́n dẹ̀ wádìí nǹkan tí ó fi jẹ́ kọ́mọ yẹn kó stab ọmọ yẹn. Ọmọ 15 years tó ń lọ sí school, very pretty girl, ó wà lórí nísìnyí gbà yẹn. So tó bá jẹ́ pé ọlọ́pàá Nàìjíríà ẹ bá ṣe ń pè wọ́n lọ́lọ́pàá, tó jẹ́ pé yẹ kó járáàlú tó ń járáàlú, ẹni ní ọ̀fẹ́ citizen ni wọ́n, from the beginning ló yẹ kó ti ṣiṣẹ́ yìí. Tó bá yẹ kó ti ṣiṣẹ́ yìí gidi gan bíi ibi báyìí, kò ní sí gbogbo wọ̀ṣùwọ̀ṣù táwọn èèyàn máa wọnú sí wọn lára bí ẹni tí ò mọṣẹ́. So àwọn ọlọ́kọ̀ ló lè tí ẹ understand?
Ó yé mi.
Àwọn ọkọ̀ sẹ̀ sọ pé wọn ò pé Mohbad wà ní CC camera sílé yẹn, èmi tú dànù, èmi ní side tèmi CC tó máa protect yẹ, because kò lè máa lọ sí òkọ́ máa nà tọ̀sán tó kọ́ máa dá mi sí lára, kọ́ máa fún ní, kọ́ máa pọ̀njẹ, kọ́ máa pọ̀njẹ, kó wá move lọ síbi kan, kó má sí nǹkan tó máa protect òun àti family ẹ̀. Kò possible, kò possible.
Ẹ ṣeun.
Secondly, nípa ti àwọn Prime Boy, ṣé mo yí pé mo gbọ́ níbì kan, mi ò sọ o, tó sọ yí pé gbogbo bó ṣe ń lọ sí kóòtù yẹn, wọn ò ní lọ́ọ̀yà, pé Mohbad kò ní lọ́ọ̀yà, wípé torí ẹ̀ ní coroner inquest tó fi sit, because kò sí lọ́ọ̀yà fún àwọn tó máa defend àwọn èèyàn Mohbad. So èmi fẹ́ bèrè why, tó bá yẹ pé Wùnmí is fighting for justice fún ọkọ ẹ̀, kí ló dé tí Mohbad ò ní lọ́ọ̀yà?
Mohbad kẹ̀, ṣé bí bàbá Mohbad ní lọ́ọ̀yà? Mohbad kọ́ ló ní lọ́ọ̀yà.
No, nǹkan tí mò ń sọ sí ni pé, ṣe mọ̀, tó bá jẹ́ pé òun ọwọ́ ẹ̀ mọ nǹkan tí mò ń tọ́ láti sọ, tó jẹ́ pé ó fẹ́ fight for justice, pé òun fẹ́ nǹkan tó pa ọkọ òun. Kò yẹ yín? So kí ló dé tí òun kò ní lọ́ọ̀yà fún Mohbad, tó jẹ́ pé ara ẹ̀ ló ní lọ́ọ̀yà fún? Ẹ jẹ́ ká look into that.
Ìyẹn náà jàbí iṣẹ́ rí, ìyẹn dàbí mistake tí Wùmí ṣe nínú interview tó sọ. Ẹ máa gbọ́ mà, ó ṣe nínú interview tó ṣe táwọn èèyàn ń gbé kiri yẹn, mistake kan tó ṣe ń bẹ̀ ni pé ó lóun fẹ́ justice fún ọkọ òun. Ìbéèrè tí wọ́n máa bí léèrè ni pé òun fẹ́ justice fún, ilé ẹjọ́ wo ló ti lọ fẹjọ́ sùn fún òun fẹ́ justice? Ta ló sọ fún? Against àwọn wo? Lọ́ọ̀yà ta rí tó gbà lélẹ̀ tó fi ń defend ara ẹ̀ kò ń ṣe lọ́ọ̀yà kò fẹ́ justice.
Sleep. No, èmi náà gbọ́, mo gbọ́ fọ́nrán yàrá Aláàjì. Ṣe mọ̀, èmi ṣe rí bó ṣe ń sọ̀rọ̀ ẹ, ó ń sọ̀rọ̀, tẹ bá gbọ́ interview yẹn dáadáa, ó sọ wípé òun ò lè gbà nǹkan tó jẹ́ pé nǹkan ogún ọmọ òun ni kẹlòmíì wá gbà.
That is Ìkan tó nìyẹn.
Tẹ ẹ lọ lísìn sí.
Number two lára mistake tí Wùmí tó ṣe ni pé ó lóun ò lè gbà kí bàbá Mohbad pa Liam ọmọ òun bí wọ́n ṣe pa Mohbad. Meanwhile, wọ́n ti bí àdúrà jò ní pé ta ló fura sí pé pa Mohbad? Ó ní Prime Boy. Wọ́n ní báwo ló ṣe mọ̀? Oní Wùmí ló sọ fún yín. Wùmí ò ṣe sọ fún pé bàbá rẹ̀ ló pa Mohbad.
Honestly.
Ó tún ṣe wá di pé bàbá ló pa ń sìn, ẹ̀yin lẹ tún ní Prime Boy ní tẹ́lẹ̀.
Lórí ni.
Wùmí ní Wùmí ló yẹ kó mọ nǹkan tó ń sọ, because ó lóun fẹ́ justice fún ọkọ rẹ̀.
Aláàjì ó
Àwọn wo ló fẹ̀sùn kàn pé wọ́n pa á tó ń gba tó fẹ́ bá fa justice tẹ́jọ́ fẹ́ kojú ara yín? Ṣé bàbá Mohbad ní àbọ̀ Prime Boy?
Torí ẹ̀ ló ṣe fẹ́ dì mọ́ Prime Boy àti Slender àbí Slimmy.
Ẹ̀hẹ́n, Spending ẹ̀ kápá àwọn yẹn wá ní àwọn náà ló yẹ kó face, kò tún yẹ kó tún yà sọ́dọ̀ bàbá Mohbad pé bọ́n ṣe pa ọmọ wọn kan tó mọ̀ pa. Ó yẹ kó jẹ́ ká mọ̀ ta gangan ló fura sí, káwa náà lè mọ̀ ta la máa kojú.
Honestly, ṣé ẹni tó bá jẹ́ pé òun ti dìde láti bẹ̀rẹ̀, ṣé mo kó wà nínú mọ́tò nígbà tó ń gbé Mohbad lọ, tó bá yẹ kó ti pariwo bó ṣe pariwo sí bàbá Mohbad tó ń ṣe pé fún yìí, tó pariwo tó ní tóun ti bàjẹ́ o, ẹ gbà mí o, wọ́n ti pa mí lọ́kọ o, tó pariwo tí gbogbo èèyàn gbọ́. Ìgbà tí bàbá Mohbad ṣe làálàálàá káàkiri, tó ń gbé òkú ọmọ ẹ̀ kiri lọ sí police station, kó ti máa pariwo pé ẹ gbà mí o, ẹ gbà mí o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, bó ṣe pariwo nísìnyí. So ìtara ọmọ ta òun bọ̀, ìtara ọmọ tó ta bàbá Mohbad lòun náà ṣe ń sunkún káàkiri, tó ń gbé ọmọ ẹ̀ kiri tí ò rẹ́ni gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n tún dé mọ́ṣúárì, kò tún pariwo pé ẹ gbà mí, ẹ̀yin aráàlú, ẹ gbà mí, kò sọ yẹn o. Kò pariwo ìtara yẹn nígbà tó fi pe lọ́ọ̀yà tó fi wá sínú ilé. Ẹ rí i pé gbogbo nǹkan tó sọ nínú interview yẹn ni pé nǹkan tó entitle ọmọ òun, ẹnìkankan ò lè gbà á. Ṣé we need to look into that closely.
Ṣe rí ọ̀rọ̀ tí
Because tó bá jẹ́ pé ọlọ́mọ ayé tí nǹkan bá ṣe ní tó ọkọ mi, ebi máa pariwo ni.
Ṣe rí, ká tiẹ̀ tún mọ́mì, ká tún dúpẹ́ lọ́wọ́ Wùmí pé kò tiẹ̀ pariwo ìtara ẹgbà mí yẹn, because tẹ bá rí bá a ṣe bẹ̀rẹ̀ ètò yìí, àìmọye yẹn gan ló máa pariwo ẹgbà mí tó jẹ́ pò gangan ló dẹ̀ mọ́ pàkínní yẹn.
Lọ́gbọ̀n pa ẹ̀.
I know, but at least ẹ̀yà rí. Owó tí ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n yẹ kó tiẹ̀ sáṣojú ayé rẹ̀ yẹn sọ pé kó náà tiẹ̀ ṣe irú àwọn ẹkùn fake tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn.
Alhaji, ó wà ní níbi sí yẹn, nínú ilé yẹn ó wà bẹ́ẹ̀. Nǹkan tá à ń fẹ́ ni pé kí ló pa ọkọ ẹ̀?
Kí ló pa ọkọ ẹ̀?
Òun àti àdúrà àti ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ bá mi, àwọn yẹn ló lè sọ fún wa kí ló pa Mohbad. Ok, wọ́n béèrè ní court lọ́wọ́ ẹ̀, olóhùn lọ up and down, òun lọ bí olè lóru, ṣe mọ̀, òun lọ sókè, òun lọ sódò, òun lọ sóúnjẹ. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣo ní anything pẹ̀lú Naira Marley, kò lè sọ̀rọ̀. Sam Larry kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀.
Sam Larry.
So ó dẹ̀ wà nínú ilé tó kọ ẹ́ fi kú. Ṣé mo pé ká nílùú yìí ni òun ni wọ́n máa, òun náà máa gbé gbogbo àwọn tó máa bẹ́ẹ̀ náà máa gbé pé òkè ìwọ ló wà pẹ̀lú ọkọ ẹ̀ ni.
Ẹ ṣe, mọ́mì.
Kò yẹ yín.
Ẹ ṣe mọ́.
So Ọlọ́run àfọwọ́
Ẹ̀já tún ká tún fẹ́ lómi láàyè.
God bless you.
Ẹ ṣé.
Bye, darling.
Hello, daddy. Hello, sir.
Ẹ pẹ̀lẹ́ sà, bàbá Oyègúnlẹ̀ láti London sà.
Daddy, ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ra sir, ẹ kúrin ọjọ́, sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Mo kí Mo ń dá yín lóhùn sá o.
Yes sir, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, daddy.
Aha, ẹ bá mi kí, ẹ bá mi, ẹ ṣe sá, ẹ bá mi kí ayé bọ̀bọ̀ o.
Yes sir.
Ayé worldwide.
Yes sir.
Ẹ ṣe sá. Ẹ jọ, mi ò ní ọ̀rọ̀ púpọ̀ because tẹ bá ṣàkíyèsí, ẹ rí wípé ẹ dò mo ń pè bẹ́ẹ̀ tí mi ò kí ráyè wọlé. Nǹkan tí mo kàn fẹ́ kí ẹ jẹ́ ká ṣe ni wípé ẹ jọ, ẹ múra, ẹ ń travel lọ fún ìmúransìn.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ mú òkúta Ghana dání. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Ṣé rí ọ̀rọ̀ yìí ti kọjá bá ti ṣe ń wò ó physically. Then mo dẹ̀ mọ̀ wípé àwọn kan wà bí irú èmi tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń gbàdúrà lórí ọ̀rọ̀ yìí, wọn ò jáde. Ṣé rí, ẹ ju òkúta fún Sátánì o.
Mo tiẹ̀ ti ní àfi kó yá má dùn dè mí o.
Ẹ ju òkúta fún Sátánì o. I'm telling you, á dúró, á dúró lọ́tẹ̀ títorí àgbòkúta yín.
Òkúta Ghana.
Kẹjú tìyàwó ẹ fún, kẹjú tọmọ ẹ fún.
Òkúta Òkúta Ghana dẹ̀ máa ń gbó, ó le ju ti Saudi lọ.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok.
So kó padà, kó kúrò nídìí ọ̀rọ̀ yìí, kọ́rọ̀ yìí kó lè lójútùú.
Èṣù ó ní hàn ọ̀yá kò bí ọ̀rọ̀ yìí, a fẹ́ rí justice.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ ní justice because ẹ wo gbogbo ẹ̀ ló kàn lójúlù síra wọn. Then mi ò fẹ́ máa sọ̀rọ̀ lọ káàkiri káàkiri, but we need prayer, a very good prayer lójoojúmọ́ lórí ọ̀rọ̀ yìí. Bàbá ní ká fi dídá ti àwọn ènìyàn, oríṣiríṣi náà la máa máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi tá a dẹ̀ gbọ́ yẹn kò help.
Kò help.
It doesn't help. Kò help rárá.
Torí àti ẹ̀ mọ àmọ́ ìwo ló yẹ ká dìmú nú gbogbo ẹ̀.
So ojoojúmọ́
Nínú gbogbo ẹ̀.
èmi máa tún ṣẹlẹ̀ lọ́la bí ayé bọ̀bọ̀ ti ṣe wí. Everything ló, then distraction ti wà, ó ti pọ̀ jù because ìgbà tí mo wá lè yí odó mi tí fẹ́ sọ yẹn, mo dé hospital Ìkòròdú yẹn tí wọ́n gbé Mohbad lọ, wọ́n gbé mi débẹ̀.
Ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni.
Èmi náà lọ ṣèwádìí kan bẹ̀.
Ok.
So ṣùgbọ́n ọ̀rọ̀ ò tí kàn sí.
Ok.
So but ẹ jẹ́ ká kí gbogbo wa dìde àdúrà. We need justice for Mohbad. Àṣírí á tú. Kò sí bó ti ṣe lè bó tó. Kò sí bó ti ṣe lè bó tó. So ní 1956, ọ̀rọ̀ apálára bó ti ṣe rí rèé, ṣùgbọ́n àṣírí tú at last náà ni. So á dára fún yín, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun dájú. Ẹ ṣeun
God
Ẹ ṣé sà.
sá.
bless you.
Ẹ̀ ń bọ̀rọ̀ kan.
Ṣé rí, àwọn èèyàn kàn ń wò pé ọ̀rọ̀ yìí lóòótọ́ ó ti pín yẹ́lẹyẹ̀lẹ o.
Yẹlẹyẹlẹ.
Ó dẹ̀ ti jẹ́ pé àmọ́ èyí tó jẹ́ pòótọ́, àmọ́ èyí tó jẹ́ rọ́.
Tó jẹ́ rọmọ báyìí.
Àmọ́ gẹ́gẹ́ bí bàbá tí wọ́n pè last voice, justice máa jáde.
Bí wọ́n ṣe sọ, òkè ó máa jáde. Ẹ ló máa o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, èwo tọ̀dọ̀ yín bẹ̀?
Àárọ̀ làwa wà sà.
Àárọ̀ lẹ́yìn wà lápá bólẹ̀ wà bá?
Ẹ káàárọ̀.
US làwà.
Láti US, ok. Àwọn ará UK ní, àwọn ará UK tí wọ́n bá yín fà gidi gan o, wọ́n làwọn ò ní gbà fún yín o.
Bẹ́ẹ̀ni, Àjọ níjọba fúnra wa.
Ọ̀ya, ẹ bá wa dá sí i.
Rí ọlọ́pàá Nàìjíríà. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. In fact, ọjọ́ tí kíndé ti ṣẹlẹ̀ gan, month yẹn gan lè end tí àṣírí ọ̀rọ̀ yẹn, wọ́n tẹ̀sí máa rí ojú ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ sọ nǹkan kan nígbà tí nǹkan kan happen sí wa níbí bíi ní ọ̀rọ̀ ilé wa. Omi kò dáadé burst lókè ilé wa. So omi yẹn bà property wa jẹ́ gan. So àwọn apartment wa, wọ́n fẹ́ lu ọwọ́ agbára pé àwọn ọmọ ọmọ ìlú wọ́n fẹ́ lò fún wa. So tí wọ́n ti jáde, tí wọ́n ti wọlé bọ̀, omi á máa rùn nínú ilé wa, inú ilé wa máa rùn gbọ́n ṣe wọ́n pé lè pákó nílé wọn. Bí mo yẹ fàyọ̀ ń bẹ̀ ìjọ kan ni ẹnìkan wá dé wá ní pé "Ah, torí ọmọ tèmi náà, ọmọ mi náà jẹ́ ìmọ́lẹ̀. Ẹni ọdẹ ní ẹni mọ́mì mọ́lẹ̀. Ẹ pé ọlọ́pàá." Mo ní ọlọ́pàá kẹ̀, mi ì mà tí ì níwèé ìgbélú. Ó ní ẹ pé ọlọ́pàá. Ọkọ mi lè ṣe kí ló dé pé ọlọ́pàá. Ọlọ́pàá wá ní ọjọ́ yẹn.
Ewo tí ọba ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, kọ́lọ́pàá máa bọ̀.
Ọlọ́pàá kan ṣe rí kí ni ọlọ́pàá ní pé Dé ọlọ́pàá ṣe rí ni ọlọ́pàá kan sọ wípé ó yẹ ká ti pé wọ́n ti pẹ́ wípé, ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ àwọn, ká lọ sí section 8. Báwọn náà máa àwa náà mọ ibi tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́pàá yẹn wá láti fún wa ní àdírẹ́sì pé ká lọ síbẹ̀, wọ́n máa dá wa lóhùn pé tí a bá get ibẹ̀, ọlọ́pàá yẹn fi nọ́mbà sórí pépà yẹn, ó ní ká pè òun, òun máa tún lead wa lọ sí ibòmíì. Ó nítorí tí anything máa happen pẹ̀lú àwọn ọmọ tó wà nínú ilé, wọn ò ní sọ pé apartment o, àwa gangan náà máa padà bá package. Kí ṣe máa fọ̀rọ̀ kọ̀ọ̀kan kí ṣọ́ọ̀tì ẹ̀, àwọn section 8 wa, wọ́n wo inú ilé, wọ́n gbé kámẹ́rà wa, wọ́n yà. Ìgbà tó di bí ẹjọ́ tí mo sọ yà dé court, ìgbà tá dé court, wọ́n wá bè lọ́wọ́ àwọn apartment wípé àwọn wá sínú ilé àwọn people yìí, àwọn lè gbé kámẹ́rà wa, àwọn débi wípé eku lu ihò sínú ilé. Wọ́n wá bè lọ́wọ́ wọn pé ṣé àwọn people yìí máa ń jẹ owó ilé? Wọ́n ní wọ́n kì í jẹ owó ilé. Wọ́n wá ní òkè ẹ ti túnú ilé ṣe, kí lẹ fi compensate wọn? Wọ́n náà wọ́n fi kankan compensate wọn. Lọ́ọ̀yà yẹn láti sọ wípé ọ̀pọ̀ bá ṣe ní ìwé ànẹ́nìtì, lọ́ọ̀yà yẹn ní wípé kí wọ́n dá owó ilé yẹn sí ọ̀nà méjì. No, wọ́n ní pé ká divide owó yẹn, pé káwọn mú 60% nǹkan fún àwọn apartment yẹn ní 40%. Ó ní mo ṣe gbà wípé Amẹ́ríkà ò kì í dá ẹjọ́ àbòsí ọlọ́pàá ìlú wọn. Tẹ bá pọ̀ ọlọ́pàá fún ẹjọ́ tí ò kàn sáyẹn, wọ́n máa sọ wípé case yìí ò ṣe case àwọn. Ṣé rí ọlọ́pàá Nàìjíríà kò ń ṣẹni tí wọ́n lè rè láì lè rírí disappointment lórúkọ wọn jẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wọ́n rí ọ̀rọ̀ Wùnmí fúnra rẹ̀? Kò sí nǹkan tó lè ṣe ní ayé, àṣírí ẹ̀ ò lè bò. Kí ni mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé ṣé rí èmi fúnra mi tí mo sọ, mí ní parọ́, mo máa ń fọlọ́run mi, mi ní fọlọ́run mi jẹ́rìí èké. Èmi fúnra mi mo lálàá torí ajé yẹn kan ní ẹ̀wọ̀n tó ẹ̀pọ̀ máa ń lálàá gan. Ọ̀rọ̀ aláìkan mo ti send voice note yẹn gan sí yín, mo rí pé ẹ̀ play.
Ẹ mọ́ bínú.
Èmi fúnra mi
Ẹ mọ́ bínú, ó pọ̀ ní.
Lójú àlá yìí mo rí wípé mo rí Mohbad kéèyàn travel kó délé, àwọn èèyàn wá kí pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀, Mohbad káàbọ̀. Mo rí bàbá yẹn àti ìyá yẹn, àgbàlagbà arúgbó, wọ́n bá ń kí Mohbad káàbọ̀ kún ìrìn, báwo ló ṣe rìn? Ó jókòó sí etí chair dọ́ọ̀bì cushion chair nínú pálọ̀ àwọn bàbá yẹn. Ó jókòó, wọ aṣọ green, àwọn aṣọ senator material yẹn ló wọ̀, ó jókòó sí etí. Báwo wà, báwo dẹ̀ ni ó ṣe rìn, báwo lọ̀rọ̀ ikú ẹ̀ ṣe jẹ́? Mo wá rí pé ṣe ló ń rẹ́rìn lójú àlá yẹn, ó fi ẹ̀rín dá àwọn màmá yẹn lóhùn wípé kọ́ lọ bèrè bí kùn ṣe jẹ́ lọ́wọ́ wọn mi. Mi ò believe tẹ́lẹ̀ pé Wùnmí, ṣùgbọ́n ojú tí mi fúnra mi lálàá rí, ó ní ààrẹ lọ bèrè lọ́wọ́ Wùnmí, Wùnmí mọ bí kùn ṣe jẹ́, Wùnmí mọ bí ìrìn àjò ṣe jẹ́. Màmá yẹn wá ní ẹ̀ òkè, kò sí wàhálà. Bí àwọn màmá yẹn ṣe fẹ́ mú ẹnu lé ọ̀rọ̀ ọmọ ẹ̀ wípé òkè, báwo lọ̀rọ̀ Liam ṣe wá jẹ́ nǹkan tàjí ni. So bí ọ̀rọ̀ ìdí mi kò yẹ believe pé àwọn mímọ̀ nípa ikú bọ̀bọ̀ yìí, ṣùgbọ́n lójú ọ̀la yìí ni mo ti ń gbọ́ tí mò ń gbóhùn yẹn wípé arúgbó ọjọ́ òun ni àwọn màmá tí mo rí yẹn pé àwọn ẹni tí wọ́n rán Mohbad wá sáyé kókó wá ṣe iṣẹ́ táwọn ọ̀dọ́ àwọn gbà tí wàhálà yìí ti pọ̀ jù lórí ẹ̀ lọ́ gbé padà sọ́dọ̀ ikọ̀ tí mo kàn rí nínú ọ̀rọ̀ Mohbad. Ṣé wọ́n rí Wùnmí fúnra rẹ̀ ti sọ irú ilé tó jẹ́? Mo kàn gbàdúrà kan láàárọ̀ yìí ni wípé tó bá tó àsìkò táwọn ọmọ wa tó máa yàn, Ọlọ́run ò ní jẹ́ kó yan ìyànkuyàn, wọn ò ní ṣìyàwó yàn, wọn ò ní sí ọkọ rẹ̀. Ọkọ àbíyàwó tó máa mú wá lé táwọn á gbẹ̀mí bàbá àbí tá gbẹ̀mí ìyá, àwọn ọmọ yẹn ò ní yà síbẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n èmi mọ̀ wípé àṣírí Wùnmí ò lè bọ̀ ọ́, àṣírí ẹ̀ máa tú. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Ṣé rí wọ́n rí nọ́ọ̀sì? Ṣé rí nọ́ọ̀sì ń tiẹ̀? Ṣé mo pé màmá ẹ̀ ń pariwo tẹ́lẹ̀ wípé kó má parọ́ mọ́ ọmọ, kó má ṣe kíní kan mọ́ ọmọ òun, ni wípé ọ̀rọ̀ nọ́ọ̀sì ti di méjì báyìí. Ṣé lẹ́lẹ̀kejì yẹn ni wípé wọ́n ti lọ bá màmá ẹ̀, wọ́n ti negotiate pẹ̀lú wọn. Òun lè fi gbọ́ ariwo màmá nọ́ọ̀sì mọ́ níta. Òun ni ọ̀rọ̀ nọ́ọ̀sì fi ń pé méjì. Òun lọ̀rọ̀ nọ́ọ̀sì fi ń pé méjì. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Èmi kò mọ̀ pé gbogbo àwọn tó ń mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ti wà ń bẹ̀. Ṣé wọ́n rí Sanwó-Olú tó ń sọ̀rọ̀? Ó lóun mọ ìdájọ́ tó máa fún un. Ó lè jẹ́ pé kó tó pé 4 years, Ọlọ́run á fún un ní ìdájọ́ ẹ̀. Ẹni tó lóun ò lè mú kò tí ì dá sáyé, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ tó lọ́wọ́ ọwọ́ ikú nínú ọyìn ikú Mohbad, kò sí èyí tó máa lọ nínú wọn. Ọlọ́run máa arrest gbogbo wọn. Mi ò ní sọ jù yẹn lọ. Ẹ ṣeun gan sà.
Ẹ ṣeun.
Ẹ káàsán mà.
Ọ̀, ẹ kú ètò.
Yes ma.
Ẹ jọ̀ọ́, láti London ni mo ti ń pè.
Ẹ ṣe mà láti London.
Ẹ jọ̀ọ́, àpèsè tèmi rí sí ọ̀rọ̀ yìí ni pé lóòótọ́ tó bá sọ wípé ilé àwọn Mohbad kò sí kámẹ́rà ń bẹ àbí kámẹ́rà bàjẹ́, but ní gbogbo àdúgbò wọn, ó yẹ kí àwọn tó wà ń bẹ̀, torí Lẹ́kì ò busy débi pé a máa sọ pé bí èèyàn kan kọjá àwọn òròjú ẹ̀ dáadáa. Àwọn kámẹ́rà neighbors wọn tó àbí àwọn ará àdúgbò wọn, ó yẹ kó mọ̀gbà tí ẹni tó bá ṣàgbéjáde dìgbàdìgbà, bí mọ́tò yẹn ṣe máa yára rìn, ó máa yàtọ̀ sẹ́ni tó fẹ́ lọ sí patí tó rọra múra tó ń lọ ní jẹ̀lẹ́ńkẹ́. Tó kò sí bí gbogbo àdúgbò wọn yẹn ṣe lè wà tí wọn ò lè rí kámẹ́rà kankan tó lè rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Torí lóòótọ́ lóòótọ́, ìgbà tó fẹ́ ṣiṣẹ́ bíi wọ́n lè ti yọ kámẹ́rà yẹn kúrò nínú kíní ká má mọ̀. So àwọn èèyàn, àwọn ọlọ́pàá gangan, tó bá jẹ́ lọ́dọ̀ wa bíbá yìí ni wọn ò ní ìdí kámẹ́rà lé àwọn Wùnmí rárá. Kámẹ́rà àwọn neighbors wọn ó ti tó láti fi ṣe evidence lórí ọ̀rọ̀ ìtọ́jà, máa rí bí gbogbo wọn ṣe ń wọlé, bí gbogbo wọn ṣe ń jáde.
Tàbí bóyá wọ́n lè rí bí wọ́n ṣe ń rush onítọ̀hún lọ ní títì.
Yes, ó yẹ kí àwọn kámẹ́rà neighbor wọn, because kámẹ́rà tí oníkálukú bá fi sí ẹnu ọ̀nà ilé ẹ̀, ó sì máa rí ilé géètì ilé kejì sílé kẹta àti street ẹ̀ wípé nǹkan báyìí báyìí lẹ́lòmíì wà nílé. Irú ọ̀dọ̀ wa ń sa àwọn ìyá yẹn kàn máa wà nílé, wọ́n máa tọ kámẹ́rà, wọ́n máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú street wọn. So CCTV kámẹ́rà ilé àwọn Mohbad tó bá bàjẹ́, àwọn míì wà táwọn ọlọ́pàá lè lọ lò, kò ń ṣe sílé àwọn Mohbad nìkan náà lè lò. So kọ́lọ́run kó ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí ni.
Àmín.
Ẹ̀yin náà, mo jẹ̀ fẹ́ rọ̀ yín, tó bá ti fẹ́ ṣe any court, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín ní Ọlọ́run àgbàdo àgbà, ẹ rọra dúró yín sí Ghana, kọ́ máa sọ, kọ́ máa fi, kọ́ máa pàṣẹ sí. Ẹ má jẹ́ kí ẹ má náwó tẹ owó kankan wá láti Ghana wá sí Èkó mọ́, torí they are dangerous people and then we need your life. Your life is very important to us. Please, sir.
Ẹ ṣeun ma.
I will not say more than that.
Ẹ ṣeun.
Thank you very much.
Ẹ ṣeun yá wa. Hello, ẹ káàsán o. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Ìrọ̀lẹ́ yìí wà apá abúlé yìí wà yìí.
Egypt làwa wá sà.
Orílẹ̀-èdè Íjíbítì, ok, ó yá ní ṣókí.
Sà. Àwọn kò sí wàhálà sà.
Ṣé òtútù mú lọ́dọ̀ yín àbórùn ló mú báyìí?
Òtútù mú o.
Àwọn ará Saudi ti ń dẹ́rù bà mí, wọ́n ló tútù mú. Mo ní nǹkan dé o, mo ní nǹkan dé o, mo ní nǹkan dé o.
Ẹ ṣáà rí bó mi ṣe ń gbọ̀n.
Wọ́n ló tútù mú Saudi, mo ní nǹkan dé o. Èmi ìfẹ́ ró tútù báyìí, kí la wá fẹ́ ṣe o?
Ah, òtútù ọdún yìí lágbára.
Bó mo ṣe á fẹ́ ṣe báyìí torí Ọlọ́run?
Ẹ yà wọ tútù lọ fi ní sẹ́pà ṣètàlẹ́ ni o.
Eré kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo àwọn voice note tí Wùmí ṣe, lójú ti tèmi, atótónu ni àti pé distraction. And then, okay, let's just talk about, okay, wípé àwọn ọ̀rọ̀ tó sọ, èèyàn sì máa mú point kan jáde. Point tíyàn dẹ̀ máa mú jáde ni pé ó ní bàbá Mohbad ló pa Mohbad, wípé kó má pa ọmọ bó ṣe pa Mohbad. Ṣé yín sìn? Wùmí nìkan kò lè dá orí gbogbo Nàìjíríà rú. Alákọ̀ọ́kọ́ ní pé Naira Marley ló pa ọkọ òun. Ó ti àwọn tún ní Prime Boy, ó ti àwọn tún ní bàbá Mohbad. Tó kàn gbé bàbá Mohbad, àwọn ẹjọ́ tó ní pé òun ò fẹ́ sọ kó má bàa sòkò lù, kó sọ ọ́, kó jẹ́ ká yé gbọ́. Kí ló dé tó fẹ́ fi dórí gbogbo wa? Kí ló dé tó fẹ́ fi dórí ẹ̀rù?
Bí wọ́n bá tiẹ̀ sọ òkò ká mọ tó fẹ́ sọ̀kò fún.
Ká kúkú mọ èèyàn tá fẹ́ sọ̀kò fún, ká mọ èèyàn tá fẹ́ ṣépè fún, ká mọ èèyàn tá fẹ́ sọ̀rọ̀ sí. Ṣé rí ní tẹ́ bá mọ Egypt dáadáa, Egypt jẹ́ ìlú kan tó yẹ pé ìlú àṣẹ ni. Nígbà tá a ṣe candle night fún Mohbad, àwọn àdúrà tá a ṣe fáwọn tó pa Mohbad, ó tó kó máa mọ́ wọn. Láwọn àdúrà tá a ṣe
Àdúrà bí pé.
Àdúrà la máa pé, àní sọ pé.
Ah, ìpilẹ̀ṣẹ̀ indirectly àdúrà nǹkan rẹ̀ yẹn fàdúrà sí. Wọ́n á ní ẹgbẹ́ ẹ̀ka tàbátì àdá látàrúdú ẹ̀ka fún wọn sìn kéèpè máa bá wọn.
A kún fún wọn, a kún fún wọn. Mo dẹ̀, I'm very sure pé máa bọ́ wọn.
Ibi ibi tí a kàtàbà tí àdá sádùn àwà nìyẹn.
Ṣé àwọn ọlọ́pàá Ṣe rí orí petition yẹn mo ti fẹ́ sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá ò ṣe ní ti lórí petition yẹn. Nǹkan tó yẹ kán mú Sam Larry àti Naira Marley tó ń pariwo pọ́n mú, ṣebí ẹnu náà fi sọ fún wa, ṣáwa mọ̀ bóyá wọ́n mú wọn àbáwọn ọlọ́pàá kọ́ ni. Àwọn ọlọ́pàá tó máa sọ pé olè ń jà níbì kan, tó yẹ kó fi gba straight ọ̀nà, wọ́n máa gba kọ́nàkọ́nà, olè àti lọ́kọ́ tó dé. Àbọ̀ ọlọ́pàá Nàìjíríà kọ́ ni. Ṣẹ́rí, mo believe pé gbogbo owó, torí àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n pa owó lórí òkú Mohbad yìí, tó bá dẹ̀ wá ṣe òótọ́ lórí òkú yẹn, owó yẹn á máa bí wọn, because I'm very sure pé wọ́n pa owó lórí òkú Mohbad. Ìyẹn tí ẹ̀kọ́ ni mo fẹ́ sọ. Ṣẹ́rí petition yẹn, wọn ò ṣiṣẹ́ kọ̀ọ̀kan lórí ẹ̀ àtọ̀, torí tán bá ṣiṣẹ́ lórí ẹ̀, ó yẹ kán béèrè lọ́wọ́ Balẹ́gùsì pé kí ni orúkọ wọn wà nínú petition Mohbad, kóun náà wá sọ pé kí Mohbad tó da celebrity o, òun gbélé fún kó òun gbé site òun fún kó kàn kó wá kàn òun fún lówó, òun ló ń ṣe ń lè pẹ̀mí, àbí kí ló wá fẹ́ sọ? Wọn ò ṣe tán lórí petition, wọn ò ṣe anything. Kí Sam Larry máa sọ pé o ìyá o yọ òun kú, òun pé Mohbad kò wá kọrin, kò kọrin ló ń ṣe ń lè kiri. Ṣọ́rọ̀ nìyẹn. They did not do anything on this petition. Wọn ò ṣe anything. Ah, níjọba ṣé gbogbo ṣebí wọ́n bèèrè lọ́wọ́ mi ní kóòtù pé kí ló mọ̀ nípa ọkọ ẹ̀kọ́, ṣé kò bá ti sọ pé bàbá ọkọ òun ló pọn ọkọ òun?
Yes now.
Ìyẹn mo ṣe sọ pé lè tó fi ń kọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ sí bẹ́ẹ̀ tí ò bá ti Sunday ẹjọ́ ń gbà yìí.
Oríṣiríṣi oríṣiríṣi inú ìtumọ̀ ajáde lọ́la.
A mọ̀ retí.
Inú àtúnjáde lọ́la. Ṣé rí lórí ọ̀rọ̀ kóòtù náà, ìyá Kúdí ti ṣàlàyé ọ̀rọ̀ kóòtù yẹn wípé àwọn bàbá Mohbad pé ni wọ́n ṣe ni wọ́n ní lọ́ọ̀yà kíníkan kìnìkan, wípé wọ́n fẹ́ sì tí ń jẹ́ pé, but lọ́ọ̀yà àwọn bàbá Mohbad ni ò ṣiṣẹ́ lórí ẹ̀. Like, ó ṣáà try láti explain side ibẹ̀ yẹn pé kò kì í ṣe gan fault àwọn. Wọ́n ní Wùmí gan ò fight for justice, wípé nǹkan tó ṣe tó sign fún ni pé witness, wípé nǹkan wà ń bẹ̀. Nǹkan tó ló ṣe nìyẹn, pé kò tiẹ̀ fight for justice, wípé torí àwọn ń béèrè lọ́wọ́ lọ́ọ̀yà kan wípé kò fight for justice kankan.
Because tábà bí Wùmí sìn pé ta ló fura sí sìn, ìta la fẹ́ mọ̀ tó wà báyìí, because àwọn Prime Boy ni wọ́n lọ fura sí tẹ́lẹ̀, ó tún ní bàbá Mohbad sí.
Ní bàbá Mohbad bóun fẹ́ sọ̀rọ̀.
Ó ti dárúkọ mẹ́ta, ó dẹ̀ fẹ́ dàrú gbogbo, ó fẹ́ dàrú ká tún máa da. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la yan àgùntàn, ibi tó bá ti darí wọ sí la máa lọ bọ́. Báyìí a ti rí òdodo ọ̀rọ̀.
A ti gbọ́, a ti gbọ́, a ti gbọ́ báyìí.
A ti rí òdodo ọ̀rọ̀. Kó kàn yé da orí gbogbo wa rú, kó yé dorí wa rú. And then ẹ sọ pé kò gbogbo àwọn nǹkan tó ń sọ yìí pé kò ní ìdí ẹ. Ẹ dákun, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ pé à gbogbo àwọn nǹkan tó ń sọ yìí kò ní ìdí ẹ. Báwo la ṣe máa mọ̀ pé àwọn àdúrà tá à ń gbà fún wọn ń gbà? Báwo la ṣe máa mọ̀ pé àwọn àdúrà tá à ń gbà fún wọn ń gbà?
So kọ́ máa sọ̀rọ̀ ni.
Tó ń bá sọ̀rọ̀ kó Ó lè máa wà nínú ẹ̀kọ́ ní tó síta.
Kọ́ máa sọ̀rọ̀ jáde.
Àdé ní mo bí ta tún máa dojú ọ̀rọ̀, àní mo bí ta tún lọ. Ẹ dákun, ẹ máa bá wa gbàdúrà pé kọ́ máa sọ ni ṣe gbọ́.
Ó ti yé mi.
Wọn bá wọn gbàdúrà pé kọ́ máa sọ, kọ́ máa fi sínú, kọ́ máa sọ síta.
Kò sí wàhálà.
Kọ́ máa sọ síta nítorí
Ọlọ́run àjọ sọ.
Ẹ ṣeun.
Fún ẹlòmíràn sọ̀rọ̀.
Alájì.
Àwọn ará Egypt ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ kún.
Ibi tẹ́mi tí ẹ̀ tún ní point kan tí mo rí point kan nínú ìyá wa tó kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ok.
Ṣé wọ́n máa sọ fún wa wípé ṣèbọn náà lọ pé neighbor, ṣé neighbor jáde láyé ni? Neighbor ṣáà jáde láyé, neighbor náà ṣáà ní CCTV ilé ẹ̀. Gbogbo ìgbà tí neighbor ń drive jáde, níbo ni gbogbo àwọn CCTV tàwọn yẹn wà?
Ẹ̀lọ́, ẹ̀ káàsán o, àbí kílẹ̀ wà?
Ẹ̀kọ́ lẹ́ta.
Ìrọ̀lẹ́ yìí náà wà.
Ẹ̀kọ́ lẹ́ta. Ìrọ̀lẹ́ ìta bẹ́ẹ̀ láti Egypt.
Láti Egypt lẹ́yìn náà ti ń pè.
Bẹ́ẹ̀ni sà.
Ó yẹ bá wa dá sí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá wa dá sí.
Àdébíyá ti pé àti wọlé sà.
Ẹ má bínú, ẹ ti wọlé báyìí, ẹ ti wọlé báyìí.
Ẹ bá ìyẹn rí nǹkan tí ń bẹ sọ ní pé sà, ìyẹn rí kọ́lá òfin ṣàánú wa. Ẹ ọ̀nà tán.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn rí wíwá ẹ àbá fúnra ẹ oló máa jà fúnra ẹ. Ẹ ọ̀nà tán. Ẹ̀rí àìrí justice láti àwọn ọlọ́pàá Nàìjíríà, Ọlọ́run ṣàánú wa. Ẹ ọ̀nà tán. Ẹ̀rí kọ́lọ́ ṣàánú wa tó
Ọlọ́pàá ti fẹ́ sọ pẹ̀lú pé ẹni Mohbad fún àlọ́ máa jà fúnra ẹ̀. Àlè ń jẹ́ sí àtọ̀rọ̀ Nàìjíríà oríṣiríṣi lọ́kọ̀ wọn kọ́ ń dà wá ipò ìbò ni. Wọn fún ẹ̀ kan ó ti ní ìṣe, ó ti ní nǹkan, ó ti ní nǹkan yìí fáwọn ọlọ́pàá kó tó di pókú bọ́ọ̀lù ọ̀ ṣe lórí ẹ̀. Àwọn bí yẹ kó lọ, bí yẹ kó lọ lọ bí àtàrí tó ń lọ. Àdẹ̀mọ̀kọ́ tó dé sí ọ̀dílẹ̀ fi Prime àti Spending, àwọn tó fẹ́ yẹ kí wọ́n sílẹ̀, àmọ́ tó ṣe. So àwọn tó kọ́ mú àwọn mú wọn fi wọ́n sílẹ̀, àwọn tó yẹ kọ́ mú wọn lọ sí kínní. So àdúgbò náà ṣàánú wa níta.
Ẹ ṣeun.
Ọlọ́run ṣàánú wa níta, Ọlọ́run bá ìjọba dára.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun. Àwọn ará Egypt sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn. Wẹ́rẹ́wẹ́rẹ́ àti try láti máa palẹ̀mọ́ díẹ̀ díẹ̀, torí mo sọ kinní kan fún yín pé tí a bá ní ká dúró, àwọn èèyàn ò ní jẹ́ àlọ́ o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí èèyàn bá ń gbá bọ́ọ̀lù ní fíìdì tí wọ́n bú èèyàn lásọsọ ní o.
A dẹ̀ máa ṣe A máa ṣe straight 3 hours program.
Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà, ara ló ń fàbọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ara ló ń fàbọ̀ sí. Tó ẹja fún èèyàn kan péré sí méjì láàyè sí láti pè wọlé sórí ètò yìí. Èèyàn kan sí méjì. Tó bá èèyàn fẹ́ kọjá ẹ̀yin ará UK, ẹ̀yin ará UK, ẹ má fojú àwọn ará US gbolẹ̀. Àwọn ará US ní nǹkan tẹ̀ ń sí wọ́n ló ń dun àwọn ò pé kí ló ń tẹ́rọ wá ń pọ̀ ní UK ju.
Family house. Àwa là ń win ní báyìí, àwa là ń
Ẹ ṣé UK ní family house?
Ibẹ̀ ni.
Hello.
Hello, sir.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Sir.
Alẹ́ lẹ́yìn tó kúrú, alẹ́ lẹ́yìn máa tó kí mi kú yìí.
Australia ló máa jẹ.
Bẹ́ẹ̀ni, láti Baghdad ni o.
Ah, Baghdad.
Baghdad.
Ní ìlú wa lọ́hùn.
Yeah, ẹ ra sir.
Gbogbo ẹ̀ náà ní Ẹ ṣeun.
Ẹ kú ètò. Ọlọ́run àti máa fún yín ṣe o, lágbára Ọlọ́run.
Àmì o, láti Baghdad.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ah.
Ṣẹ́rí ọ̀rọ̀ wọn.
Ọ̀ya.
Ọ̀rọ̀ wọn mi.
Ok.
Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo, but ẹni tí èèyàn bá lè mú ni. Ọlọ́run lèèyàn máa fà sí lé lọ́wọ́. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ah, wàláì, á bá níbẹ̀. Lágbára gbogbo àwọn tó dẹ̀ lọ́wọ́ nú ikú Mohbad, gbogbo wọn látòkè délẹ̀, inshallah rahman, gbogbo wọn ni Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn.
Àmín.
Ọlọ́run á tú àṣírí gbogbo wọn. Ibi tó wá rán ọmọ yẹn láìpẹ́ láì jìnnà, àwọn náà á lọ síbẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run. Lágbára Ọlọ́run, agbára Ọlọ́run, inshallah. So mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kó túbọ̀ tẹra mọ́.
Ẹ ṣeun.
Bàbá tó ń bú àti gbogbo ẹ̀, ó kù ọkọ Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ ra sà, ẹ kú ètò.
Àwọn ará Baghdad náà ti sọ̀rọ̀ o. In fact, wọ́n sọ̀rọ̀, wọ́n kóró ojú sọ̀rọ̀ gan. Èèyàn kan péré ló ṣẹ́kù tá a máa fún láàyè sí lórí ètò. Èèyàn kan péré ló ṣẹ́kù tá a máa fún láàyè sí lórí ètò. Ẹ̀lú, ẹ̀ káàsán o. Yes sir.
Tí mo ní kẹ́ ẹ ṣe fún mi, ẹ ṣá ẹ fi nǹkan tí mo ní kẹ́ ẹ fún mi ránṣẹ́ o.
Ok. Ah.
Nǹkan tí mo ní kẹ́ ẹ fún mi, ẹ fi ránṣẹ́.
Màá máa fi ránṣẹ́ sà.
Lẹ́yìn ètò ẹ Láti ṣe.
Apá abúlé yìí náà wà.
Ẹ London làwọn wà tá.
London lẹ́yìn náà tó wà. Hey. Ah, London mọ̀ sí níbi US báyìí, a máa ṣe nǹkan o.
Kò sí nǹkan kan, ẹ jẹ́ mọ̀ pé bí ilé la wà, ẹni tó kúrò ní, ó dàbí èèyàn tó kúrò lẹ́kọ̀ọ́ tó ń lọ sí, tó lọ Ìbàdàn, àti èèyàn tó kúrò lẹ́kọ̀ọ́ tó ń lọ sí Àbújá, ẹgbẹ́ ìrìn àjò jìnnà síra wọn.
Ó jìnnà síra wọn. Ẹ wá jẹ́wọ́ pé ìlẹ̀ nílé nìyà bí.
Àṣìṣà wà sí ní ọ̀dọ̀ wa sí Nàìjíríà, ẹ̀ mọ Amẹ́ríkà.
Ẹ bórí íńtánẹ́ẹ̀tì ló ń kálukú ti ń ta síra wọn. Ìyẹn kò yẹ kí ìyẹn dé Amẹ́ríkà lọ́wọ́. Amẹ́ríkà ń bá yín fà á o, bọ̀ tẹ̀yìn lẹ́sìn ń tọ́pù lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwa la máa top torí pé ẹ pé ókè ara Amẹ́ríkà, ẹ gbéra kẹ kúrò kẹ máa bọ̀ lé, ara London, ẹ kúrò ká kó wálé, káwé àkọ́kọ́ délé. Ẹ bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn sà ní ṣókí.
Ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí, àkàn ń mú kó le. Ṣebí ọlọ́pàá máa ń ṣe investigation without CCTV right from the day one. Ìgbà wo ni Nàìjíríà ṣe ń lo CCTV? Ṣé n get point mi?
Bẹ́ẹ̀ ni, mo get.
Ok, mo ń gbọ́ case kan ní Ogun State, wọ́n ní wọ́n mú àwọn kan, wọ́n ní wọ́n gbé orí wọn yẹn ní woman yẹn lòun ti ta 10 orí èèyàn. Ṣé CCTV náà fi mú ni? Ọlọ́pàá ṣiṣẹ́ débẹ̀, wọn lọ mú ni náà. Ok, why táwa ṣe ń sọ̀rọ̀ tí ò ní mí ní CCTV? Ẹ béèrè lọ́wọ́ Wùmí, ìgbà bàbá Mohbad lòun délé, wọ́n ti ẹ̀ ń bá mọ̀mọ́ yẹn sí abẹ́ step case.
Èèyàn ló wà níbi tó kú yẹn wà? Àwọn wo ló wà bẹ́ẹ̀? A nídìí CCTV. Àwọn wo ló gbé òkú jáde? Àwọn wo ló gbé casket wá sílé tán gbé òkú yẹn sínú bẹ́ẹ̀? Àwọn wo ló gbé kúrò lé tán gbé wá síbi tán ti lọ bẹ́ẹ̀rẹ̀ yẹn? Kí la nídìí CCTV? Ah, gbogbo nǹkan tó ń sọ inú kò ń rí bí pé a kàn gba nǹkan yẹn bí gba ọtí ni. Ta ló wà nílé? Ibi adúpẹ́ pé kì í ṣe pé wọ́n gbókùú ẹ̀ wá láti ta, ilé ló kú sí. Àwọn wo ló wà níbi tó kú sí? A nídìí neighbor CCTV kan afẹ́ lọ́mú kinní kan, a nídìí. Kí ló pa? Báwo ló ṣe kú? Ṣó sùn tí ò jí mọ́ ni? Ṣé wọ́n gún lọ́bẹ̀ pa ni? Ṣé wọ́n nà ní nǹkan ni? Wọ́n ti ṣe àwọn yẹn, wọ́n dẹ̀ ti rí authentic, ṣùgbọ́n wọn ò sọ tán fún wa. Àwa nídìí CCTV. Wọ́n bá CCTV jẹ́, àwọn wo ló wà ń bẹ̀? Àfẹ́ mú àwọn yẹn. Ok, electrician lè wá kó wá bá CCTV jẹ́ nílé. Olè lè wá sílé kán fẹ́ wá jí nǹkan lé yẹn, kán fọ́ CCTV yẹn, kán sá lọ. Ẹ jẹ́ ká yọ kúrò lórí Wùmí pé báyà Wùmí àbáwọn boys tó wà nílé, ṣùgbọ́n ta ló wà ní, àwọn mélòó ló wà nínú ilé yẹn gbà tó kú? Àwọn wo ló gbókùú ẹ̀ kúrò lé? Àwọn wo ló gbé lọ sọ́spítù? Ok, ìgbà tó ń sọ pé ẹ Wùmí gba best ẹ get kíní ẹ ìwé ọjọ́ ikú ẹ̀ tó gbà dání. Ok, ìwé ọjọ́ ikú tó gbà dání, ṣé òun ló lọ ọmọ ni? Ṣé òun fẹ́ lọ sìnkú ọmọ ni? Ẹ jẹ́ kó gbà. Àwọn fẹ́ gbókùú fún wọn jáde, ṣé ó lè lọ sí òkú owó? Ṣé ó lè lọ sí òkú Mohbad sí ni? Àti ìwé òkú tó ń gbé fún, ṣé ó lè lọ sí òkú yẹn? Kò lè sí. Bàbá ọmọ ló máa sí òkú ọmọ ẹ̀.
Òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ.
Bó ṣe òkú burú tó ṣe rí, gbogbo ẹgbàá máa ń sọ pé irú gbogbo ilé máa ń sọ pé kíní kò fìwé òkú ẹ̀ sílẹ̀, ìwé ẹ̀rí òkú ẹ̀ mi ì rí ẹ̀ as excuse, mi ò rí, just unrelevant excuse ni mo kàn tẹ̀ sí. You understand? The only thing tí mo rí tí ọmọ yẹn ṣe, ó dẹ̀ dùn mí fún ọmọ Wùmí yẹn. Mo jòkó, mo ronú sọ̀rọ̀ ẹ̀, ó dùn mí fún tó bá mọ̀ pé tó bá yẹ pé òun ní pé kí èèyàn tó lọ́kọ, kí èèyàn tó níyàwó, ìjẹ́ ti jáde sọ̀rọ̀ ọkọ àtìyàwó ìkẹ́ tó fẹ́ra yín. Tó bá jẹ́ pé Wùmí mọ̀ pé ògo Mohbad ògo ayérayé ni, kò ní bá wọn lọ́wọ́ ni pé kàn pa ọmọ yẹn. Ó kàn rí clue kékeré ni, kò rí tán pé ọmọ yìí lógo, ṣùgbọ́n torí pé kò rí ọjọ́ iwájú, tó bá yẹ kó rí ọjọ́ iwájú ọmọ yẹn bó ṣe rí, ibi ògo ayérayé tí ìbá ti dúró, tí ìbá ti nífọ̀kànbalẹ̀ ayé ju anybody lọ ni. Kò wo ọjọ́ iwájú Mohbad, ó ń wo èní. Èní yẹn ló rí tí nǹkan ti ba tiẹ̀ jẹ́. Kọ́lọ́n dáríjì. Ṣùgbọ́n èní báyìí, gbogbo nǹkan tó ṣe wá bàjẹ́. Ìyá tó dẹ̀ bí ìyá yìí ń ṣe, ìyá Wùmí ń ṣe ìyá gidi, torí pé ó rí nǹkan èní, kò rí ọjọ́ iwájú náà ni. Torí tó bá pé ìyá ẹ̀ ń tọ́ sọ́nà ni pé ah, nǹkan tó fẹ́ ṣe yìí, ṣé o mọjọ́ iwájú ọmọ yìí? Torí èní la rí, kò sẹ́dá tó mọ̀la. Ta ló mọ ilẹ̀ tá a mọ́ lọ́la? Kò sí. Ibi tí àṣìṣe tó ti bá Wùmí nìyẹn. Ó ń regret ẹ̀ níbi tó wà lónìí. Wùmí regret ẹ̀, ṣùgbọ́n kò lè sọ jáde mọ́. Kò ń regret pé ìbànújẹ́ ló wà, kì í ṣe ogún ọjọ́ iwájú. Ọjọ́ iwájú.
Ẹ ṣeun gan ni.
The only thing tí máa kàn ní pé kán ṣe ẹgbẹ́ kan kákan máa sọ̀rọ̀ lórí pé ẹ la nídìí CCTV, àwọn wo ló wà ń bẹ̀ nígbà tí ọmọ yẹn kú? Àwọn wo ló gbé tó ń gbé jáde kúrò lè tán lọ sí o? Gbogbo àwọn tó wà bẹ̀ yìí, àwọn nìkan mú òótọ́ jáde bẹ̀.
Ẹ ṣeun sir.
Òótọ́ jáde bẹ̀. Kólúwa kọ́ wa mọ̀ ṣe.
Ẹ sir, yes sir.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni Sir, yes sir.
gan.
Mo rí i pé ẹ ti ń pè tipẹ́ sí orí fóònù yìí. Hello? Ẹ ti ń pè tipẹ́ sórí fóònù yìí. Ẹ má pè sórí fóònù ilé, máa kì í gbé call ilé ìbò kan gbé ní. Kò ń sórí ilé náà máa ń pèsè rárá. Orí ìdí ọ̀dà wà yẹn ṣe gbọ́ mi. Ẹ̀hẹ́n, ẹ má pè sórí nọ́mbà ilé yìí mọ́. Ó yẹ sáré lò ṣẹ́jú kan. Ẹ lò ṣẹ́jú kan sir. Yes sir. Ok, brother wa ní Houston ni. Ah, ebe ẹ̀kọ́ orí eléyìí kan lè máa ń pè sí. Ok.
Bàbá, ẹ káàárọ̀ sà.
Wọ́n nílé yẹn àwọn ti bá yín tà pé ṣe ti rí àláti owó yẹn.
Wọ́n èmi tí ra ara tìyẹn ò tí wọlé bọ̀, ó pọ́sibú kó jẹ́ network.
Wọ́n ti bá yín ta lé yín tó wà ní Houston. Kí ló dé?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ok.
Wọ́n máa fọwọ́ bojú gbẹ̀yìn ni.
Bẹ́ẹ̀ ni àgbọ̀ yín.
Mm.
Ìwé mọ́tò ní èpè níbi tí ibi bá àwọn ìwé mọ́tò ní èpè mọ́tò lọ́ máa gbà. Ọlọ́pàá ti sọ fún ẹgbẹ́ tó ní gbogbo máa délé. Nígbà wọn tó gbogbo gbogbo àgbọ̀ nígbà bẹ́ẹ̀ pé mọ́tò ní èpè ìbálẹ̀.
Àmín. Bẹ́ẹ̀ ni. Àmín o, àmín, àmín o. Ẹ ṣé sir. Yes sir, ẹ ṣé sir. Ẹ jẹ́ adágbére. Adágbére ká máa lọ díẹ̀ díẹ̀. Ẹ̀yin èèyàn wa, ìta kan máa sọ fún yín ni pé a tún padà bọ̀ in the next one hour. A máa sinmi díẹ̀ láti lè tún ṣiṣẹ́ lórí ètò eléyìí tó máa wá lẹ́lẹ́kejì, abala kejì ètò yẹn la fẹ́ lọ gbáradì fún, kí ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Lẹ́yìn wákàtí kan a tún máa padà wá, ṣùgbọ́n kó tó dìgbà náà, àwọn orin tó dùn dáadáa pé tẹ bá ń jó, ẹ̀yin kò tiẹ̀ ní mọ̀ pé ọjọ́ ti lọ́ bí iṣẹ́ yín tó. Ẹ dágbére ká máa lọ lé.
Ẹ ṣe, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wọlé, gbogbo àwọn tí wọ́n bá a dá sétò pátápátá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Balógun Babájídé lórúkọ tèmi, afẹ́lẹ́ ṣẹnu dédé síbí for now, a tún máa padà wá láìpẹ́ láì jìnnà. Ó dàbọ̀.
Ẹ ṣe òwú ẹ lólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí bí a ṣe sọ, Quadri Hamzat olùkọ́ mi, á pàdé láìpẹ́. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń Láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.